Bọ́lá Ahmed Tinubu, Mo tún padà síbẹ̀.
Ẹ dápẹ́.
Wọ́n lẹ́yìn lẹ́ ń lo olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà láti máa lọ gbé àwọn èèyàn pa.
Kótó owó rẹ̀. Ìjókòó kẹnu ẹ̀sìn mi àròyé òní.
A fẹ́ kí ẹ jáde because this is character assassination.
Kagbọ́n Ń bá ká. Àfáàkú onígbàgbọ́rọ̀ ọ̀run ta lọ́mẹ́ni tí ọwọ́ náà.
We need your statement, your voice, your message on this case. Ẹ ní láti pe Ìbà Gani Adams. Àwọn evidence tí wọ́n ní lọ́wọ́ lórí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣe mọ̀ wípé olóyè nìkan kọ́ ni wọ́n dárúkọ?
Ta lẹ́ni
Wọ́n pè yín náà mọ̀ ẹ́, wọ́n ní agbénipa lẹ́yìn náà.
Lọ́mẹ́ni tí náà torí ẹ̀ yóò gèrè.
I need the real fact from this.
Ọ̀run nìkan ẹni tí ọ̀la.
Ó ga o.
Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ ògbóni kálukú ṣe lórí ayé sí. Gbogbo táwọn bá ṣe láyé ní ọ̀padà wádìí tẹ ìdápẹ́ lọ sí i. Kí ló dé? Kí ni májà sọ́lá ṣe? Láàfin ní kó lájò kó má lè dà ìwálé mọ́.
Àti mọ̀ ohun tó ń fẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ.
Kí ni májà sọ́lá ṣe fún yọ o? Ọ̀rọ̀ pànújẹ́lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́.
Struggle rẹ̀ tẹ̀lé ń pa wípé Ìgbòho ò mọ̀ ń pa ẹ̀.
Ẹ̀sìn mi àgbẹ̀ ọmọwọ́ kẹ́ mọ́ bá
Ìgbòho ò lè ṣe é. Ìgbòho ò ní làákàyè nípa struggle.
Àbí nínú Àkànbí mo gbérédé.
Nígbà tí Ìgbòho ti dé wá ìtẹ̀yìn ò gbé jáde.
Ìkìlọ̀ lèyí. Àtàtọ̀rọ̀ ni kì í ṣe ibú àti kékeré ayányányá o ẹlẹ́yọ̀ ọ̀fẹ́ gbọ́. Ṣé fẹ́gà sọ́lá wọn ṣe bẹ́ẹ̀ yín ni dẹ́yìn? Ṣé ti wájọ́ ẹgbẹ́ náà nù?
Bóníwèsì ọmọdé ọmọ ọba fi gbá mọ́. Wàláì tàláì smobiláì làṣìláwà.
Ṣé ti wá
Ìwọ̀nba tó ti fílẹ̀ ò lè pawó láéláé fún àbàdà.
Dìrọ̀ náà nù? Ṣé torí ẹ ti jọ jẹun nínú àwo lọ́jọ́ kan ṣoṣo lẹ ti wá dẹ ẹgbẹ́ lé lórí? Ẹni kálẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ sinmi, Àkànbí mo gbérédé. Májà sọ́lá ju bàbá wọn lọ o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Akọni Oòduà fún gbogbo Yorùbá.
Ọmọ Adéyẹmọ, kò sí bọ́n ṣe lè dìtẹ̀, bọ́n ṣe lè gbógun tó. Ọlọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀. Torí àwa ń rí àmì àti ẹ̀rí àrídájú.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó.
Ìbà Gani Adams, jáde kó ṣe ìwọ̀nba ká lè sọ wípé ìwọ náà gbìyànjú. Kì í ṣe gbogbo ẹnu lórí mídíà ẹ ní 5,000 of ọmọ ogun, 10,000 of ọmọ ogun, 50 millions of ọmọ ogun.
Pèrò
Àná àárí kankan bẹ̀ nígbà tí ogun lé ní ilẹ̀ Yorùbá.
Rẹ̀ délẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá dé, nípele ló ń pele o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá, akọni Oòduà. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àfọ́kùbù tí mo ti kára ti kára.
Mo fẹ́ kí a gbọ́wọ̀ láti ẹnu ààrẹ Òpìtàn, ìyẹn bàbá mi Lájí Abbas, kí tó wọnú ọ̀rọ̀ Gani Adams gangan lọ fúnra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Aṣíwájú ogun mọ́.
Ẹ já gbọ́.
Fast forward 10. Play video button.
Tí olórí ẹbí wa tó tún wá bá mi nílé, wọ́n wá bú mi, wọ́n wá tó kì mí lọ.
Music volume 86.
Sẹ́mi nígbà tí olórí ẹbí bá ń bú ní sí ìyẹn pé sọ́mọ àlè ló fẹ́ yà ni, wọ́n ń jẹ́ kéèyàn rántí ilé ibi téèyàn ti wá ni. Ọmọ tí wọ́n mọ ilé wa mọ̀, ó sì morúkọ tí ilé wa ní, pàápàá èmi tí mo jẹ́ bàbá ẹ̀, mo sì dọ̀bálẹ̀. Ibi tẹ́ ẹ bá ti lọ ni mo lọ, ibi tẹ́ ẹ bá tẹ̀sí ni mo tẹ̀sí. Torí iṣẹ́ wa méjì ni àwa tó bá ń ṣiṣẹ́ tá a bá jẹ́ gbajúmọ̀ tá à ń ṣe irú iṣẹ́ báyìí. Ìjọ olórin ni o, ìjẹ́ agbábọ́ọ̀lù ni o, ìjẹ́rú èmi ò pè tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, á lẹ́bí, á sì lólólùfẹ́.
Bẹ́ẹ̀.
Á ní ẹbí, á sì lólólùfẹ́. Nínú àwọn olólùfẹ́, àwọn alátìlẹyìn náà tún wá máa ń bẹ nínú wọn.
Bá a bá ti ń gbọ́ tẹbí láà máa gbọ́ tó lólùfẹ́, láti máa gbọ́ ta látìlẹ́yìn. Yóò wá fẹ́ mọ èèyàn wá wà láàrin arẹwà méjì nígbà míì.
Fast. Next.
Àwọn olólùfẹ́ ò ní táwọn fẹ́ ní.
1 minute 38 seconds of 15 minutes 0 sec 2 minutes 20. Enter full screen button.
Ipe mo gbé ẹran ní Mushin ni mo ṣe sá wá sí Ìbàdàn, pé mo sá kúrò lọ́gbẹ́ ẹ̀wọ̀n, mo ṣe sá wá sí Ìbàdàn.
Kí ló dé?
Ó wá dá ọkọ̀ Sóńdí ní Mushin.
Àràbù lọ́pọ̀lọpọ̀ yín ṣe.
Ní gbogbo ọdún 8 tí mo lò lẹ́kọ̀ọ́ rí ní tí ẹ̀sìn yẹn lọ police station pé ẹ̀jẹ̀ já lọ.
Àràbù lọ́pọ̀lọpọ̀ yín ṣe. Why you doing this?
Ìgbà yẹn àáfàá ni mí, ẹni tí ó parọ́ ní oṣù pẹ́lẹ́ ní òun bẹ lọ́run. Bàbá wa chief imam àgbà Mushin bẹ́ńbẹ́, ọ̀rẹ́ mi sì ni àbúrò wọn, Ìmáàmù Gazali. Àwọn tí ẹ̀ tó wá mi wá Bàdàn, tí wọ́n mọ̀lé wa nìbàdàn, ibẹ̀ mo dẹ̀ ti ní Islamic store. Gbogbo tí ẹ lọ, gbogbo ìtàn tí mo máa ń sọ bọ̀, tí máa ń sọ sórí ara mi mọ́, ibẹ̀ mo ti ń tà á. Wọ́n tún wá fún mi láyè nílé bàbá wa Sásà Liu tí Barrister kì nígbà tí wọ́n jáde láyé, mo ṣe kíọ̀sì ibẹ̀. Mi èékọ́ rẹ̀ tó di sí Ìsọlọ, mo sì ń gbé pé police station pé bóyá lọ́jọ́ kan pé wọ́n sì wá béèrè ẹnìkan, ẹ̀yin náà ẹ̀ tẹ̀lé wa lọ.
Mo kàn fẹ́ jẹ́ kí ẹ̀kọ́ gbọ́ díẹ̀ náà ọ̀rọ̀ yìí ni, because most of àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò ló wà lọ́wọ́ mi tí mi ò tẹ̀ kí fẹ́ ń lò. Mo máa ń rí àwọn bàbá àgbà kan tí wọn ò ní làákàyè, tí wọn ò níyè lórí tá máa sọ wọn ta gbangba. Wáyé tó jẹ́ wípé àràbù ló pọ̀ jù fọ́pọ̀lọpọ̀ ìtẹ́ a máa já ìtẹ́ a máa sọ lórí ọ̀rọ̀ bàbá mi, olúwa mi, Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́ bá dẹ̀ ti ń sọ̀rọ̀, ẹ̀rí ọ̀rọ̀ yẹn ẹ̀ ní mú jáde. Táwa bá dẹ̀ sọ̀rọ̀, ẹni àwọn Yorùbá Nation yẹn ni ó alábùkù ni wọ́n o. Ohun tẹ̀lé ń sọ òjú wípé Ìgbòho bú ọba, Ìgbòho ṣe kinní kan. Èèyàn ò lè sọ̀rọ̀ nígbà tó téèyàn bá wà in mode of anger. Nígbà tí inú bí ọmọdé ẹmọ ń gbà náà, ó wò wá, kí ló dé? Èèyàn bá wa, ẹ̀yin ni mò ń jà fún, mi ìjà fúnra mi. Àpọ́nlé yẹn kó padà sí yín lára ni ìyẹn gẹ́gẹ́ bí ọba ní ilẹ̀ Yorùbá, kó máa ra yẹn, kó máa gbé sáàkì fún yín pé ẹ àwọn ọba ilẹ̀ Yorùbá rèé. Ọjọ́ yẹn nígbà tí Ìgbòho dẹ̀ sọ̀rọ̀, ó ṣe kí ni? Ó gbìyànjú, ó dẹ̀ jáde padà, ó tún ọ̀rọ̀ tó sọ, ó tún ṣe. Tó bá jẹ́ wípé Ìgbòho fẹ́ ya onígbéraga ẹ̀dá ni, kò ní bẹ̀bẹ̀, kò ní sọ anything mọ́. But olóyè ti rí pé no, òun ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tòótọ́. Ìwọ ibà yìí náà, ìwọ ibà yìí, ìwọ ibà Gani Adams tàbí mú gẹ́gẹ́ bí ààrẹ ọ̀rọ̀ Kakanfò ní ilẹ̀ Yorùbá, ẹ wá ń ṣe orò bí èwe. Ẹ̀yin tó yẹ kẹ́ máa jẹ́ kí nǹkan kó máa tò. Láti ìgbà tí olóyè ti ṣe meeting pẹ̀lú Ọ̀ọ̀ni àti ẹ̀yin, láti mẹ́ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀, tẹ́tí bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ lórí kíni? Ẹ parọ́ mọ́ títí títí títí, ẹni kò ní kankan, ẹni gaimá ni. Audio tó wá jáde ìwá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá rí ní ìrí wípé ìkà ni yín, ọ̀dájú ẹ̀dá ni yín, ẹ̀ kì í ṣàbíamọ gidi. Ọdún mẹ́rin lẹ gbà lọ́wọ́ Sunday? Ṣé ju Ìgbòho gan lọ ní? Tí ò bá ṣe wípé àpọ́nlé tó wà bẹ́ẹ̀ tí Ìgbòho fi pọ́n yín lé, gẹ́gẹ́ bí wípé oyè tó wà lọ́wọ́ yín, oyè tó wà lọ́wọ́ yín là ń pọ́n lé. Ta ló ń pọ́n yín lé? Kí ni àti ṣe máa bọ̀ yín ní ilẹ̀ Yorùbá? Nígbà tí wọ́n dá ẹgbẹ́ OPC lẹ́ni 1993, wọ́n dálẹ̀ nídàálẹ̀ wípé wọ́n fẹ́ fi protect mandate Abiola ni. Nígbà tí ẹ̀rẹ̀ ń jìjàngbara tí yín tẹ́ ń ṣe ní ìgbà náà, ẹ̀ já fún ilẹ̀ Yorùbá, ẹ̀ ń pa ẹ́ nínú OPC ló jẹ́ kí wọ́n gbé ikán lọ tì í mẹ́wọ̀n náà. Nínú ṣọ́ọ̀bù tí Ìgbòho ń ṣe, ṣé Ìgbòho pa ẹnikẹ́ni ni? Ṣé Ìgbòho pa anybody? Nígbà tẹ́yìn bẹ́ẹ̀ ní ìgbà náà, tẹ́ni ẹ ẹ̀yin náà jà fún ilẹ̀ Yorùbá ẹ sì, because ohun tẹ́ máa ń sọ nìyẹn, kò sí àti ṣe máa bọ̀ yín ní ilẹ̀ Yorùbá. Wọ́n kàn fi Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n kàn fi pọ́n yín lé ni. You don't deserve it. You don't deserve it. Do you need the post? Àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa ń ṣe ní ilẹ̀ Yorùbá, ǹjẹ́ sẹ́yìn gbé? Ohun táwọn ààrẹ máa ń ṣe, ǹjẹ́ sẹ́yìn ṣe? Ẹni tó bá ti jẹ́ oyè tí ò bá ti tọ́ sí ẹ́, ìwàkíwà sí àwọn ìwà tí ò tiẹ̀ tọ́ tó yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúàbí, òun lá máa bá lọ́wọ́ wọn. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí. Why tí ẹ̀ lè jẹ́ kí ẹnu kó ṣí kò lára yín lẹ́ẹ̀kan náà? Àtiwárí nínú wípé àtẹ̀yìn àti Dúpẹ́ Onítìrí àti everybody, you came in to destroy Ìgbòho. You came in Destroy that man. Ẹ wá láti wá borúkọ máa yẹn jẹ́ ni, because the same thing tí Dúpẹ́ Onítìrí ń ṣe náà lẹ́yìn náà tún ṣe, and your boys, that is the same thing tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀ ló gbowó lọ́wọ́ federal government and you don't bring out the evidence since this day. Àwọn sọ fún yín, I need the receipt yẹn, ibi tí Ìgbòho ti gbowó, àwọn owó tó gbà, àwọn ọ̀nà tó fi gbà, bring it out. Kí Ìgbòho náà kó wá sọ fún wa wípé àwọn ọmọ ń pa ẹ̀ nígbà tí ẹ̀rí bá jáde tán. Tó bá jẹ́ wípé Ìgbòho lóhun kọ̀kọ̀ níwájú tí yín ni, ẹ ti gbé síta. Àmọ́ Yorùbá ò kì í ṣe ìran tó máa ń pa àṣírí mọ́. Yorùbá kò kì í ṣe ìran tó máa ń pa àṣírí mọ́. Ìgbòho ò ní àṣírí. Ohun tó ń dùn yín nìyẹn. Ìgbòho kò ní àṣírí lọ́wọ́ ẹnikẹ́ni. Àmọ́ yín dáadáa. Tí Ìgbòho bá láṣìírí lọ́wọ́ ẹni, ẹ ti jáde, ẹ ti sọ̀rọ̀. Bàbá yìí dẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ tí à ń ṣe meeting Lady K sọ lánàá. Kì í ṣe ọ̀rọ̀ tí a lè máa sọ sí ìta gbangba, but ẹ̀yin lẹ béèrè fún, á dẹ̀ máa sọ fún yín. Ìgbòho ní ẹ má bu Ìbà Gani Adams mọ́. Kí ló dé ń bu Ìbà? Ohun tá a gbé lọ́wọ́ ó ti wà distract. Ẹ wò, láti ìgbà tí Dúpẹ́ ti wọlé ní distraction yẹn ti pọ̀. Àwa mọ̀ bí tá à ń lọ mọ́. Irú ẹ̀dá ògbógbò lẹ̀ dá sí iná wáyé tí ẹ fẹ́ ya ọmọ àlè ní ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé nítòótọ́ ní pé ọmọ Yorùbá ní Ìbà Gani Adams ni, Gani Adams will not behave like this. You won't behave like this. Ẹ̀rẹ̀ sọ wípé ẹ̀ ń jà fún ilẹ̀ Yorùbá, afẹ́ àjọfẹ́ pọwọ́pọ̀ láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dé ibi gidi. Ṣé ohun tẹ̀yin ṣe, ohun tẹ̀yin sọ tó jábọ́ lẹ́nu sí yẹn, ṣé ohun tó ń jáde lẹ́nu adarí gidi nìyẹn? Ọdún mélòó lẹ gbà lọ́wọ́ Sunday tí ẹ bá ju Sunday lọ? Kí ló dé? Ẹ ti ṣe ní díẹ̀ díẹ̀, ẹ ṣe níwọ̀nba. Tí Ìgbòho bá ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀yìn tẹ́lẹ̀, ẹ jáde, ẹ sọ fún wa, abẹ́yìn. Whereas Ìgbòho ò ṣẹ̀yìn. Nígbà tí Ìgbòho dé of recent, Ìgbòho ń ṣe fídíò kan ní last month, olóyè ń ṣe fídíò kan, ẹnìkan wá dárúkọ Ìbà ń bẹ. Olóyè ní no, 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 òun ò fẹ́ gbọ́, òun ò fẹ́. Ẹ̀yin ẹ wá jókòó sí kọ̀kọ̀ láti 2021, you are there proscribing this man lọ́nà tí ó tọ́, lọ́nà tí ó yẹ. Ẹni ẹ sọ wípé ẹ̀ ń wọ́ ojú rere ọmọ Yorùbá. Ìbà Gani Adams, ṣe rí ohun tẹ́ ẹ̀ mọ̀, ẹ jẹ́ kí mi là yé yín lé ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń jáde tẹ́ ẹ̀ ń bú olóyè, ẹ̀ ní làákàyè. Torí tí ẹ bá ní làákàyè, ó yẹ kẹ́ lè rò ó dáadáa wípé ah, ìgbà tá a bá bú ọmọkùnrin yìí, kí ni ohun táwa náà ti ṣe ta lè fi yinra wa ná? You have nothing ta lè fi yinra yín. Ẹgbẹ́ yín ó ti pín yẹlẹyẹlẹ, and the same way tí OPC fi pín, bẹ́ẹ̀ náà lẹ́jọ́ ṣe ní Yorùbá Nation. You are distracting us since 2022. Nígbà tó ti mú olóyè, èèyàn á sì máa bá yàn ṣiṣẹ́. Ìgbòho a máa bá Tinubu ṣiṣẹ́ lálo ọdún 2.5 ní custody. Ẹ rò dáadáa kẹ́ tó sọ sà, ó yẹ kí ẹ rò dáadáa kí ẹ tó sọ. Màá play voice note yẹn mọ́ bọ̀. Ẹ jẹ́ n wá voice note yẹn fún wa. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Mo mọ̀ wípé àwa kan ti gbọ́, àwa kan ààrẹ tí ì gbọ́, àwa tá àti gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́. Ó ní reason tí mo fẹ́ play voice note yẹn mọ́ ń bọ̀.
Ogun o, ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́, ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́. Ìwọ la bá wọn rò, máa máa jẹ.
Tí bí bá jáde kẹ́ ó lè ní Ìgbòho, tí bá jáde kíní kan ní Ìgbòho, tí bá jáde kíní kan ní Ìgbòho. Adẹ̀ ń béèrè lọ́wọ́ yín, àwọn ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ ń sọ ohun dà? Ẹ mú ẹ̀rí wà náà. A sọ wípé Ìgbòho 100% perfect human being ni, kò sẹ́ni tó máa wà tí ò ní ní àbùdá, but ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́yìn jáde, ẹ mọ̀ wípé bẹ́yìn ṣe mú ọ̀tá wá fọ́mọ Adéyẹmọ, tẹ́yìn ṣe níṣe wípé ẹ fẹ́ jẹ́ káwọn rí Ìgbòho gẹ́gẹ́ bí ẹni ibi, bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ràn olóyè Adéyẹmọ Ìgbòho ṣàṣe. Mi ì fẹ́ sọ anything lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ because èmi rí gẹ́gẹ́ bí ẹni tí ò ní làákàyè. Bẹ́ẹ̀ mi ṣe rí yín nìyẹn, because ẹ̀dá tó bá ní làákàyè kò ní jáde, kò ní jáde láti wá sọ̀rọ̀ ẹ̀. Ẹ já máa lo làákàyè lẹ́ẹ̀kankan, ẹ já máa lo làákàyè lẹ́ẹ̀kankan. Ẹ jẹ́ n wá fídíò, ẹ jẹ́ n wá ọdún yẹn kájọ gbọ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ share, ẹ jẹ́ go viral. Mọ́ ń bọ̀.
Ṣé sound ẹ̀ sì ń jáde ṣá? Ok, wọ́n bọ̀, jẹ́ n mú ọdún yẹn wá. Ìbà Gani Adams, àgbàlagbà la pè ní ilẹ̀ Yorùbá o. Àwa dẹ̀ bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwa máa bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ohun tí wọ́n sọ wípé Ìgbòho ń ṣe yìí, we need you also to speak on this because ìbanilórúkọ jẹ́ ni, ìbanilórúkọ jẹ́ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ sì lè wo sùn kẹ́pin, ẹ tún sọ títí ẹni ẹ Ìgbòho ó wà nù àwọn tó pa Bọ́lá Ìgè. Àbá àbá Ìbà Gani Adams, tó bá pè yín wípé ẹ kì í ṣe ọmọ Yorùbá, ṣé àwọn tó wọ́n sọ náà tí wọ́n wá parọ́ ni? Torí ẹ̀ wò àbí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀lẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Abẹ́ ẹ̀mọ̀túnmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ẹ̀mọ̀túnmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? No matter anything tí ò bá ṣẹlẹ̀, is a thing tẹ́lẹ̀ settle lábẹ́ aṣọ. Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ tó ń bọ́ láti ẹnu àgbàlagbà, ẹni tí ẹ fi jẹ ààrẹ nìyẹn o, ẹni tí ẹ fi jẹ ààrẹ. Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ tó ń bọ́ láti ẹnu tí gbòòrò bá ní ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ nílé ká kàn máa wòye níran.
Message text box.
Ṣé ká fílẹ̀ ká máa borúkọ má nìyí jẹ́ ni? Òun náà ní family tiẹ̀ náà.
Emoji button. 0 seconds left.
Ní family ẹ̀.
Zero. Play button. Forwarded.
Ó dẹ̀ lórúkọ ẹ̀ tó ń protect.
Play button.
I will send you a letter. Táwọn pípọ̀ ikọ̀ sí Tinubu pé kí ni Tinubu fún ìsáàmà rẹ̀ ó fún àwọn ní báńkì káwọn lọ eliminate you, wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ náà wọ́n pé
Bàbá Tinubu, ẹ bá mi share fídíò yìí, ẹ yọjọ́ bàbá Tinubu, ẹ jọ̀ọ́, because àwa náà a nílò kí wọ́n bá dáhùn sí ohun tó wà ńlẹ̀ yìí, case tó wà ńlẹ̀ yìí, case tó wà ńlẹ̀ yìí. Wọ́n gbọ́dọ̀ gbé Ìbà Gani Adams, Ìbà Gani Adams, Gani Adams, wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn kí wọ́n bí gbogbo àwọn òkú tó ń sọ lẹ̀ yìí, kí wọ́n sì mú ẹ̀rí ẹ̀ jáde. Ẹ ṣàgbọ́.
Pause.
Ọ̀rọ̀ yẹn gùn gan o. Ṣe mọ̀ pé ẹni bá ti jẹ́ àgbàyà wọ́n lè rojọ́ 30 minutes. Ẹni tí ò bá ti ní ìkànṣe, tí ò bá ti mọ èyí tó kàn láti fọjọ́ ọ̀la rẹ̀ ṣe, àròjọ one hour. Torí abanijẹ́ ní ayé yìí kò lè rí nǹkan gidi kan rò ń pa rẹ̀. Ẹni bá fẹ́ tún ẹ ṣe kò ní rojọ́ ju 1 minute lọ, 2 minutes, but ẹni bá fẹ́ bà ẹ́ jẹ́, ó lè lo 3 hours lórí rẹ̀, torí á fẹ́ wá gbogbo kọ́nà láti fi bà tiẹ̀ jẹ́. That is how àwọn ìka ènìyàn, àwọn ìkà nínú ẹ̀dá tí wọ́n kì í ṣe ènìyàn, àwọn ẹranko tí wọ́n pèrè àwọn lénìyàn, that is how they behave. Ẹ wo kéèyàn wá lo kó lo 70 minutes on lórí ọ̀rọ̀ ẹnìkan. Kàbíyèsí Olódùmarè. Ìgbòho, àìmá sọ̀rọ̀ ẹ, àìmá sọ̀rọ̀ ẹ mọ́ ibi àní sọ̀rọ̀ Sunday mọ́, kò ní ṣẹlẹ̀ sí ẹ o. Ẹ máa sọ lọ bẹ́yìn ṣe ń sọ, làwọn tún fẹ́ràn Sunday sí. Kò sóhun tẹ́ lè ṣe sí ẹ yá forí gbálẹ̀ lẹ́ forí gbálẹ̀. Kò sóhun tẹ́ máa fọmọ Adéyẹmọ ṣe, kò sóhun tẹ́ máa fọmọ Adéyẹmọ ṣe. Ẹ já gbọ́.
Pause.
Photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ o, kò tẹwọ́ o, kò reply dì mí. So àwọn yẹn ló yí òpó ká.
Ṣé ń gbọ́?
Play.
Ìgbòho ní bá Gani Adams pè ló pònú o. Gani Adams, ọdún mélòó ló gbà lọ́wọ́ Sunday Ìgbòho? Gani, ọdún mélòó ló gbà lọ́wọ́ olóyè Adéyẹmọ Ìgbòho? Ṣàtàbà wò dáadáa, kò lè tọ́dún 2. Oyè tó ń bẹ lọ́wọ́ ẹ̀ la fi pọ́n ẹ lé àti mọ̀rú yín. Ọmọ àìjẹbẹ̀rí ni tí ń wo epo àyà, because tí ẹ bá ti jẹ ọbẹ̀ rí ni, epo tẹ́ ń wá sáyà ẹ̀ ní máa wà sáyà. Kí ni oyè tí ẹ jẹ tẹ́nìkan ò jẹrú ẹ̀rí? No. Kí lẹ fẹ́ sọ̀rọ̀ yín dà ní ilẹ̀ Yorùbá gangan náà? Tẹ́ bá máa sọ̀rọ̀ sọ́bọ̀, ẹ lẹ jà fún ìran Yorùbá. Mélòó lẹ jà fún láyé OPC tẹ́lẹ̀ ń jàǹgbànú? Ẹ̀ ń para yín ni ló jẹ́ kó lọ tì yín mọ́lẹ̀. Ẹ̀ ń para yín ni. Ah, Ìbà Gani Adams, bàbá, ẹ ṣọ́ra yín gidi gan. Tẹ́ ẹ bá pe àwọn ajá yín tí wọ́n jáde, ṣe mọ̀ pé tí kẹ́ jáde jù bẹ́ẹ̀ lọ, ẹ lè ká àwa tí a dúró ti olóyè. Even àwọn tó jẹ́ ọ̀tá olóyè, wọ́n tún jáde fún Ìgbòho. Ọ̀tá Ìgbòho gan mọ̀ wípé Ìgbòho ṣe dáadáa ní ilẹ̀ Yorùbá. Arabu ni gbogbo yín ṣe. Wèrè Dúpẹ́ Onítìrí, àràbúrò náà ṣe ń gbà náà. Àràbù ni gbogbo ẹ ní ẹ̀rí ọ̀rọ̀ ẹ ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe ń sáré ẹ̀tọ́ ṣe wá rọ́mọdé ẹ̀mọ́ ṣe wá rí gbé ṣubú ni. Ẹ̀yin ọ̀dẹ̀ aláìnílàákàyè afọ́fúngbẹ́mù yìí, ó yá.
Pause.
And mo dẹ̀ tí wá rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy.
Lórí àwọn Sunday àárọ̀ Àwa náà mọ̀.
Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ̀ bá sọ̀rọ̀ jà wọn láti 2000 àfi kọ́ máa fún mi nínú wọn.
Ìgbà ibà kílẹ̀ mọ̀ tó ń jẹ́ ìjàngbara nígbà tẹ́yìn ìjà tí yín, ṣé ìjàngbara láti jẹ́ kí ilẹ̀ Yorùbá dúró lẹ́yìn jà fún ni, àbí ẹ̀ ń jà on a mandate for a person? No. Tá bá ẹ wò, tá bá ń rìn, ẹja máa ṣe kí ni, ká máa tọ̀ dáadáa o. Tẹ́ bá dẹ̀ ń sọ, ẹ máa là á dáadáa kó lè máa yí àwọn ènìyàn. Ohun tí Ìgbòho dúró fún gangan ni wípé ẹja lọ, ẹja jẹ́ kó pín, ẹ jẹ́ kó oníkàlùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. But èyí tẹ́yìn ṣe, ẹ base lórí ẹnìkan ni, and you are fighting for someone mandate. Ibà ẹ ṣe máa gbọ́rọ̀ yìí lọ.
Pause.
Ló ṣe interview tó ní ọmọ tápà ní mí pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé tó ní òun sí ẹ̀sùn inú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní ọlọ́pàá ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́pàá tó ló ń sọ lẹ́nu tó fẹ́ dá wàhálà tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ah, màá send Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àti èèyàn padà bò ó fi alálẹ̀ Yorùbá búra o. Mi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí
Ibà fídíò lẹ ti fi defend ọmọ Adéyẹmọ rí. Wáì tẹ́ ń parọ́ tẹ́nu yín ṣẹ̀jẹ̀? Social media ò kì í parọ́. Tẹ́ bá dẹ̀ ṣe ní kọ̀kọ̀, àwọn tẹ́ ìran jáde yìí, àwọn ajá tẹ́ ìran yìí, wọ́n á jáde, wọ́n á sọ wípé Sunday ó ti gbàgbé ni nígbà tí ibà defend ẹ, bọ́tà àárín kankan.
Tí ìdààmú náà Mo ta lóògbé láyé agbègbè Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀.
Ẹ yá máa gbọ́ lọ.
Àní information tí mo ti ní kan lóru àná kan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé lánàá. Ó ní gbọ́dọ̀ gbé pè. Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń get intelligent mi ó lágbára.
Bẹ́ẹ̀ ṣe máa ń pọn ilé náà ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Àyẹ́gẹ́gẹ́gẹ́gbẹ́nu sọ̀hún, ààrẹ apá ọmọ Yorùbá lẹ jẹ, because why tẹ́yìn lépa Laji Abbas? Why tẹ́yìn wá kí Ìgbòho kó nígbà tí iṣu ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àti yèé dáhàǹgbà náà? Why tẹ́ jáde tẹ́yìn gbó olúgbòhùn ẹ̀dẹ̀ pẹ́rẹ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Ǹjẹ́ ṣé ààrẹ máa ń ṣerú ẹ̀? Ẹ̀ kì í ṣe àgbà tó ń gbẹ̀gbí mọ́ra. Àgbà yóò kì í ṣe àgbà tó ń gbẹ̀gbí mọ́ra. Ìgbà tẹ́lẹ̀ mọ́ wípé ẹ̀ tó tán láti jáde tán wípé ẹ fẹ́ jẹ́ adarí, kí ló dé tí ẹ gbẹ́ oyè adarí ní ilẹ̀ Yorùbá? Why do you collect it when you know you can't bear it? Why did you collect it? Ẹ́ ibà ẹja gbọ́dọ̀.
Mi ní information pọ̀.
Àwa ò ní bú yín.
Pause.
A dẹ̀ ní ra àràbù fún yín.
Ó wà lọ́dọ̀ Táyọ̀ 11 quarter to 3 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé.
Ah,
Chief of staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú.
Ṣé ń gbọ́?
Play.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ kàn yín o bàbá. Ibà ti sọ wípé àwọn tó mọ̀ ìdílé nù, Ibà ló sọ o, Sunday kọ́ ló sọ o. Ìmọ́lẹ̀dẹ̀ kó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lè mọ̀ nípa bọ́n ṣe máa ń pààyàn. Ẹ bá dáhùn sí case, ó yá, sọ̀rọ̀.
Ó ti ń ṣe é tí tó Tinubu ti fẹ́ ló ti fi chief of staff Lagos State fi compensate.
Ṣé ń gbọ́? Wọ́n ní olóyè lẹ máa ń lò. Kábíyèsí Olódùmarè. Ìgbòho ṣe fídíò kan gbà kan. Ìgbòho ní ẹni tóun bá pẹ ẹbí ẹ̀rí kó jáde kó wá sọ̀rọ̀. Gani Adams ó lè sọrú ẹ̀? Ibà ṣó lè sọ pẹ̀lú boldness àti confidence wípé ẹni tí ìwọ náà bá mí lẹ́ẹ̀pa yan torí àwa ọ̀lẹ́rìí ẹ̀ lọ́wọ́ o. Ohun tá a bá mọ̀ a kì í sọ. Àwọn ọ̀dẹ̀ kì í rà àràbù fún yàn àgbọ̀rú ẹ̀rí bọ̀. Ìgbòho sọ, ó ní ẹni tóun bá pa mọ̀lẹ́bí ẹ̀rí kó jáde, kó jáde kó wá sọ̀rọ̀. Gani Adams, kí ló dé tẹ̀ ń ṣòro bí èwe? Ṣe máa gbọ́rọ̀ wọn lọ.
Pause.
He was a former SSS product. Ó retire. Ló wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Máa wà pé iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé Kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face o. Ṣé ẹni ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah.
Nígbà tí olóyè fẹ́ join movement, àwa rántí, a dẹ̀ lè record dáadáa. Ìkan lára inú rẹ̀ ṣe rí pé ọ̀rọ̀ ti ń takò ara wọn. Èyí tó pẹ́ ẹ̀ ní Tajudeen lọ́jọ́ tó jáde tó ṣẹnu gbọ̀ngbọ̀n bẹ́nu asín tó ń sọ tẹ́ bá wọn títí mo lo fídíò lórí ìkànnì mi báyìí, àwọn làwọn lọ bá àwọn làwọn láwọn ní àwọn làwọn lọ bá Ìgbòho ńlé o. Ṣé ń gbọ́ ohun tí ibà yín ibà ẹni tí ẹ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé ń gbọ́ ohun tó ń wí? Ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́.
Pause.
Ah, ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wò ó, ó ti ṣe àwọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player.
Ìgbòho fi bò ó sọ ní ìgbà náà kó tó join. Even ní gbogbo time 2021, Ìgbòho sọ wípé òun wà loyal sí Ládọjà. Ìgbòho kì í ṣe political thug. Kì í ṣe, but ó ń ṣe fáwọn olóṣèlú, ó dẹ̀ ń rówó ẹ̀gbà. Ohun téèyàn bá mọ̀ ọ́n ṣe, òun ló máa pèèyàn fún. Ah, Ìbà Gani Adams, ẹ̀yà sọ́ra rẹ̀, ẹja máa gbọ́n tó ń sọ.
So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Rally tí Tinubu bá yàn clear nígbà tí olóyè fẹ́ lọ ṣe rally tó kọ́kọ́ ní ìjọ̀gbọ́n ṣẹlẹ̀ ní Ìbà Gani Adams. Ó yẹ kẹ́ mọ̀ wípé kì í ṣe àwọn òmùgọ̀, àwọn dìdíṣẹ́rì wẹ́ ẹ̀ńdẹ́rọjọ́ fún náà tó kọ́lọ̀ ń ṣàánú wọn, but àwa tá bá gbọ́ ọ̀rọ̀ yìí, a lè ronú síbi tẹ́yìn bá ronú sí, because nígbà tí olóyè fẹ́ lọ ṣe rally ní Ondo, peacefully ló fi lọ. Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ogun State. Nígbà tó kan ti state Tinubu, ǹjẹ́ ṣé ẹni tó ń support èèyàn, ẹ̀yin èèyàn, ẹ gbé ọ̀rọ̀ yìí sí làákàyè o, ẹni tó ń support èèyàn, ǹjẹ́ ṣá tún wá burú fún yàn bí? Ìwọ tó mọ̀ pé mò ń ṣiṣẹ́ fún ẹ, èmi ló rán jáde láti lọ máa bá ẹ hùwà ibi, ǹjẹ́ ṣé wẹ́n níbẹ̀ ṣá tún wá burú fún ẹ̀dá bẹ́ẹ̀? Ìbà Gani Adams, ẹ̀rọ dáadáa kẹ́ tó sọ ọ́. Rally Èkó tí wọ́n fẹ́ lọ ṣe ní on the 3 of July 2021, òun ló dá yánpọnyánrin sílẹ̀ tí wọ́n fi wá attack ilé olóyè ní on the 30th stroke on the 1st of July 2021, tí gbogbo rẹ̀ ti wà nílùú tó ti wà lórílẹ̀‐èdè Benin láti 2021 títí di 2023. Ìbà Gani Adams, kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ bẹ̀rù ọjọ́ kan ọ̀jọ̀kan tó máa kọ ẹ̀yin nìkan nínú kòtò tí ò ní sí ẹnikẹ́ni pẹ̀lú yín mọ́? Kí ló dé tí ẹ bẹ̀rù ọjọ́ àti sùn? Kí ló dé? Kí ni Ìgbòho ṣe? Kí lọ́mọdé yẹn mọ́ra ń gbà yín? Kí lẹ fẹ́ jẹ́ kí Ìgbòho ṣe nǹkan tí ò tí ṣe? Ẹ̀ ń sọ wípé ẹ̀rín tó bá ní pé ìbáṣe kinní kan kinní kan kinní kan, ó ń parọ́ ni. Ṣe fẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ ni? Ga o. Ìgbà tá a lè nílò, nígbà táwọn Fúlàní ń pààrọ̀ káàkiri, ta nílò ẹni gidi láti dìde àárín kí ẹ jáde o, ẹ̀rẹ̀ lẹ́ni 5,000, 10,000 of ọmọ ogun. Kí ló dé tẹ́ ẹ̀ lè gbà? Wáyé tẹ́ ẹ̀ lè gbà fún ẹni tọ́lọ́run ọba tó fi ṣẹ́rán? Ẹ já máa gbọ́rọ̀ yẹn lọ.
Káwọn ọlọ́pàá má ti sọ́ọ̀bù ẹ o, pé kọ́ lè fi spy.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ń clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ ló pé leave me alone o. Ọkọ̀ pé gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìpàdé sí sínú ọ̀rọ̀
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask.
lẹ́yìn
Mi ò parọ́ o.
Ṣé ń gbọ́?
Ó lóye tó ń fún àwọn Saddam wọ́n yẹ kó tó di pé nǹkan bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nǹkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti tán bá ti dọ́dọ̀ sí of staff yẹn, Tinubu á wá pè sínú special number.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Wọ́n bá kọ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ gbọ́ àárín yìí o. Tinubu á pè tí olóyè bá ti débẹ̀ ni o. Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Àwọn tí wọ́n mọ oyún ìgbénú kara wọn rèé, àwọn Ìbà Gani Adams, bàbá dáadáa lóògùn ọ̀fẹ́ o. Àwọn nǹkan tó yẹ kẹ́ máa jẹ ààrẹ náà lé òun náà lélẹ́yìí ẹ́n àwọn ààrẹ onírọ́. Ìbà Gani Adams, kábíyèsí amórúyín, ẹni tí ò lè da ogun tó lóun lè dà kan ni. Ẹja máa gbọ́ bàbá wa lọ, bàbá wa Gani Adams, ààbò yín sà o lóògùn ẹ̀rí orí mi rèé o. Ìbà Gani Adams, ẹ̀ ń pa pẹpẹ rẹ.
Pause.
Ẹ máa gbọ́ àárín yìí o.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kó ní access so.
Ẹ ṣé ń gbọ́?
Play.
Tinubu ò kì í jẹ́ kí wọ́n ní access yẹn ni wípé olóyè fún àwọn gan ò ní nọ́mbà Tinubu lọ́wọ́. Ọ̀yá, ẹ máa gbọ́ lọ.
Pause.
Kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́ owó mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní fi rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 billion mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o.
Tó.
Ó di fún àwọn ní.
Àárín yóò yé mi o, Ìbà Gani Adams. Màdàbà yẹ kẹ́ ṣàlàyé ẹ̀ fún ẹ dákun. Torí ẹni bá ṣèbó láàrin náà ló máa tú. Ẹ sọ láàrin kan ní bíbá yìí wípé special number kan ń bẹ tó máa fẹ́ ṣe meeting ní Tinubu máa ń pe chief of staff yẹn sí, tí olóyè ti máa ń bá wọn sọ̀rọ̀. Wọn ò kì í ní direct contact Tinubu lọ́wọ́. Nígbà tó wá gbé owó fún olóyè, olóyè wa sẹ́mi nípa gbà, ẹ ṣé o bàbá mi o, a ti ní 45 million yẹn o. Nọ́mbà wo gangan ni olóyè fi reply?
Nigeria Center for Disease Control, NCDC, Bring Victory One.
Wọ́n fi dá olóyè Bọ́lá Ahmed Tinubu ló fi dá wọn lóhùn. Àríyàn yé mi ni o, bóyá ẹ̀yin ní ẹni special number kan lọ́tọ̀ tí ó wà láàárín olóyè àti Tinubu tó wà lọ́wọ́ tí lẹ́gbẹ́ ẹ̀yin lẹ́ ń control ẹ̀, because ó yẹ kẹ́ lè ṣàlàyé àárín yìí fún wa. Àwọn ọ̀gbọ́n Àwọn ọ̀gbọ́n bí ẹ̀yin lẹ gbọ́n, ẹ̀yin ni ọmọ yóò gbé nínú karahun, àbí bẹ́ẹ̀ kọ́?
Message from Mama Fade I Auto Skull.
Ẹja mọ ohun tó ṣẹlẹ̀ láàárín bàbá ẹ̀ ń pa pẹ́pẹ́ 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 mọ́ sọ pẹ́pẹ́ ní o, ilé ń parọ́ o, ẹ̀ ń mú ni ó yá.
Àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé
Sunday ò sí nọ́mbà Tinubu lọ́wọ́.
Why tí 45 báwo ló ṣe bọ́ 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín. Ìyẹn ìjà yẹn ti lọ láàrin wọn báyìí.
Ah, ah, olóyè, kí ló dẹ́yìn náà pè?
Kẹ́hìn mọ̀ pé mo Pé 50 lọ́ ẹ̀kọ́ fún, 45 náà fún.
Olóyè gẹ́gẹ́ pé báwọn. Ẹ arínúmọ̀kàn.
Wọ́n tẹ̀sí Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fún àwọn ní 45 million.
Wọn ò sí nọ́mbà Tinubu, bóun náà ṣe wá test? Ṣé test náà afẹ́fẹ́ ni?
Why 45?
À ń gbọ́ ìsàn gbọ́.
Ìyẹn bá sọ̀rọ̀ wọ́n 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 kan. Ìyẹn bá pe àwọn ògbó padà pé why tó ṣe wá ń pè ọ̀gá.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹ ti sọ lẹ́ẹ̀kan. Ibà, ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹ ti sọ, ẹ sọ.
Máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ wọ́n yẹ rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti sọ pátánpátán pé kí Tinubu wá ṣe president.
Ẹ ń gbọ́. Ẹ ń gbọ́.
Wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ dára ṣò tó jẹ́
Ìgbòho Ìgbòho ní kí Tinubu, ah, Ìbà Gani Adams ẹ̀ ní gbogbo ọdún yẹn gan, Ìgbòho pèdè kan àkọlé má lọ lórí mídíà mọ́ ni. Ìgbòho pèdè kan, fídíò yẹn dẹ̀ jáde nígbà tí olóyè jáde ní Benin Republic ńgbà yẹn, táwọn àwọn tó ń gbógun ti Ìgbòho, àwọn dàgìní ẹ ti mọ̀ wọ́n. Ṣẹ̀kan wá rí Mr Wisdom, mo kàn máa ń gbádùn wọn ni. Kò sẹ́ni tó bá fún ẹyín wọn báyìí, wọ́n á ṣàwọ́ àkàngbélé lọ́rùn lóyá.
Pause.
Girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún tó máa ń bú wa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà sọ pé Tinubu máa jẹ́ ìwà láìpẹ́ yìí. Ó máa di president.
Ìyẹn tó máa ń ní kí Tinubu máa join wa láìpẹ́ yẹn sọ pé èèyàn ń campaign. Wọ́n ń fi ṣe bí àgbàlagbà lẹ́pẹ́ yín bàbá, wọ́n ń fi ọgbọ́n bàbá yẹn máa bọ̀ nínú movement. Tẹ́ bá wọlé, ẹ̀yin lẹ́jẹ̀ bàbá wa. A máa ń sọ, àdẹ̀ máa ń tẹnumọ́, we don't hate Tinubu. I hate ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè express wa ká hate Tinubu because lára àwọn ọmọ Yorùbá lòun náà. But ohun táwọn sọ fún bàbá yẹn ni wípé ibi tẹ́yìn lọ yẹn, tẹ́yìn wò yẹn, tẹ́ lérò wípé bóyá wípé ó lè pè yín, kò lè pè yín. Ẹ ibi tí ẹ fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀ ń gbà míì. Òun lóhun tó ń ṣẹlẹ̀ lé ní yìí nísìn. Nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹyọ, tí gbogbo ẹ̀ ń dàrú báyìí, ṣé wọ́n dárúkọ Shettima? Orúkọ Tinubu ni wọ́n sọ. Ṣé wọ́n ní Buhari ló dálẹ̀ ni? Wọ́n sọ bẹ́ẹ̀. Ah, ohun tí ò kì í yí ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ̀tẹ́ kẹ́kọ̀ọ́ máa lérò bóyá à ń kàn fún olóyè Bọ́lá Ahmed Tinubu ń gbà náà.
Lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́ kankan lórí self determination, àwọn in support restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé.
Ṣé ẹ̀ gbọ́? Ṣe rí ohun tó ń bí bá Gani Adams gangan, òun rèé. Ohun tó ń dùn ni wípé àwọn tí wọ́n wà ló vas gbogbo ẹni tẹ́ wọlé mọ kí ẹ má mi gé mi ò kí mo kí gbogbo yín pátá, gbogbo yín pátá ni mo kí. Ohun tó ń dùn wọ́n ni wípé bí wọ́n ṣe ń support olóyè láti òkè òkun, Ìgbòho kì í ṣe atọrọjẹ. Ohun tó dé lóníkàwárò òun tí ò bá ṣe wípé Ìgbòho sọ wípé òun join movement tó ń freeze account ẹni, that man is comfortable man on his own. Ó yó, ó dẹ̀ dátán láyé tiẹ̀, kì í ṣe olówó, ọlọ́rọ̀ ni.
Ìyàtọ̀ ń bẹ́nu olówó àti ọlọ́rọ̀. Ah, ó délé Ìgbòho kó lọ wo àwọn nǹkan ajé tí Ìgbòho rì mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹni ò mọba ní fọba ṣeré, ẹni ò mọba ní fọba ṣeré. Ẹ ṣá máa gbọ́ lọ.
Kọ́kọ́ léèyàn ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ah, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí.
Ẹ pẹ̀lẹ́. Ẹni ò gbowó rí, pẹ̀lẹ́.
Mi ò ní gbà á. Ẹ YOB tá ẹ ṣe gbọ́, èmi ni màá ti dáwó tèmi.
Ẹ pẹ̀lẹ́.
Yorùbá One Voice ó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀.
Nígbà tí Ìgbòho fẹ́ ṣe rally, ọwọ́ ta ni Ìgbòho ti gbowó ńgbà náà tó fi ra àwọn mọ́tò ẹ̀? Ìgbòho gbowó lọ́wọ́ ẹnikẹ́ni nígbà tó ń ṣe rally ẹ̀ náà. Nígbà tó wà ní kinní láàrin ẹja support ẹ̀.
Ẹ ṣáàjọ tó lọ, èmi á pe bàbá lọ́la, màá pe bàbá lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá torí iṣẹ́ tó fẹ́ ṣe owó yẹn, wọ́n ń da owó yẹn pọ̀ kó dà kíní yẹn rú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó dàrú.
Pẹ̀lú gbogbo ìyà tí màní ti jẹ, à bí nǹkan kan ò bá bí yín, ìyà tí Ìgbòho jẹ ó máa bí oníkálukú yín, torí ẹ ti ya wèrè, orí yín ti dàrú. Èèyàn á sì fẹ́ da nǹkan rú, á sì jìyà tó tó bẹ́ẹ̀. Abẹ́ ìmọ̀ tójú ẹ̀rí ni. Nígbà tí wọ́n mú sí Benin Republic, 2 months ló máa lò ní German cell. Ẹ̀ mọ̀ tó ń pè ní German cell ni. Ẹ ní rí oòrùn, ẹ ní mọ̀ bóyá ilẹ̀ ti mọ́ àbí ilẹ̀ ṣú. Kò sí ìjókòó, kò sí ìdúró. Ah, abẹ́ ìgbádùn ni. Ẹ mọ̀ ohun tẹ́ ń sọ ni. Èèyàn wá da movement rú, ó dẹ̀ wà ní ẹ̀wọ̀n fún odidi ọdún 2.5 Ìgbòho fi wà capitalized ní Benin Republic tí wọ́n fi capture ẹ̀ síbẹ̀. Ẹ̀mí ìyá ẹ̀ tó wá sọnù sínú. Don't you know how much Igboho love his mother? Did you know? Abẹ́ ìmọ̀ ni. Èèyàn á dẹ̀ máa fi ẹ̀mí ara ẹ̀ wéwu bẹ́ẹ̀ nítorí pé ó fẹ́ dà nǹkan rú. Ah, bí nǹkan kan ò bá bí yín, gbogbo nǹkan tójúmọ́ yẹn ti rí, ó máa bí oníkálukú yín.
Owó ni o. Owó ni o, bó ṣe gbà ká, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Ebi tó ojú ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo yín wo ojú nígbà yẹn.
Ṣé wọn ṣe máa ló gbowó ni? Ààrẹ Gani Adams ṣẹlẹ̀ gbowó ní time Jonathan, ẹlẹ́ gbowó, ẹ máa sọ bí wípé ẹ̀yin lẹ mú jù. Ohun tó máa ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin abanijẹ́ yìí nìyẹn. Ibi tẹ́yìn bàjẹ́ sí ẹ̀ ní sọ, ẹ̀yin abanijẹ́ ìka ẹ̀dá yìí, ẹ wà káàkiri gan. Kẹ́ bá lè dánú ájú ọmọlàkejì kó lè rí gẹ́gẹ́ bí ènìyàn gidi. Ẹ mú ọmọlàkejì, ẹ bá yí ẹ̀jẹ̀, ẹ bá ti ẹ̀jẹ̀ kanlẹ̀, ẹ dẹ̀ fẹ́ jẹ́ nǹkan ní ayé. Ọ̀nà owó lẹ́ẹ̀fi jẹ́ nǹkan? Ọ̀nà owó lẹ́ẹ̀fi jẹ́ nǹkan? +23480626901 4, +2348062698014. WhatsApp number mi nìyẹn. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Wọ́n fún àwọn PDP ẹlẹ́tẹ̀ ní Sunday.
Ṣé ń gbọ́?
Guy ni.
Ṣé ń gbọ́? Ṣé ti rí? Ṣé ti rí guy tí wọ́n máa ń lò fún olóyè? Ṣé ti rí ibi tó ti wá? This is what we are telling you. Wọ́n ti start plan wọn, wọ́n ti execute ẹ̀ tipẹ́. It has been a while. Ó ti pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ohun tó ń bi ní àbíyín sẹ̀, ohun tó ń béèrè lọ́wọ́ ni àbíyín.
Ọlọ́run ala gbogbo abẹ́ lágbára.
Ah, Ìbà Gani Adams, ah, ẹ̀sùn tó dùn mí gan o.
Social media ló kàn fi ń tàn yín jẹ. Social media ó kàn fún ọ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá pín nílẹ̀ ìpàdé kan lé
12:45.
Tó Ìgbòho, èmi náà gbalẹ̀ tèmi náà o.
tó fi ń tàn àwọn yẹn tó ń
Yìí gbalẹ̀ mi àti ilé mi o. Orí Ìbà Gani Adams ní pé Ìgbòho òfin kankan fi rọ́ọ̀kan tiwa. We just love the man. We love him the way it is. We love him the way he behave. Ah, ẹ̀mí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A bá porí akọni, a máa fi dà lálẹ́ gàràgà. Bẹ́ẹ̀ bá gbà wá ṣe àwọn àpèjúwe kan fún ilé ni. Ah, tá a bá ń sọ wípé Ìgbòho olúwa wa kan ni, olúwa wa ni, ẹ̀yin kan á ní pé kí ni àwa á ṣàpèjúwe fún ilé ni. Mò ń bọ̀ ńbẹ̀. Ó yá.
Ẹ ṣé gan ni.
Ẹ já débẹ̀.
Bó ṣe rí yẹn o.
Ẹ máa tún pè
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá. Mi ò ní ká support mi o. Tẹ́ bá wọ̀ kó wà ṣe kí ní wá gbòde.
Ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́,
Ẹ má fọkàn sí Sunday o.
Red Circle Star Radio UK Channel Star Radio UK Live Broadcast.
Ẹ ṣe tó dẹ̀ shock mi jù lálẹ́ àná.
Bẹ́ẹ̀ ni.
Fídíò tàbí Bàbá Akíntóyè tó tún ní tán bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà.
Nígbà tá àti wàá pín nǹkan.
Wọ́n bọ̀ gé wọ́n bá ti bí ẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ yìí rùn létí, òun lẹ ti gbọ́ láti ẹnu Ìbà Gani Adams. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ lẹ gbọ́ láti ẹnu ẹni tẹ́ fi jàre yín yẹn o. Wọ́n bọ̀, ẹ jẹ́ n pín nọ́mbà mi, wọ́n bọ̀. Ẹni tí ẹ fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ lẹ gbọ́ láti ẹnu wọn yẹn, Ìbà Gani Adams. Ah, ohun tẹ́ ṣe yìí ó tàbùkù yín gan ni o. Wàláì tàláì smọ́bìlẹ̀ làsíláwà. Ohun tí ẹ ṣe yìí ó tàbùkù yín gan. Ẹ bá mọ̀, ẹ bá ti má ṣerú ẹ̀, torí Ìgbòho ò ní, kò ní kọ́lọ́kọ́lọ́ kankan sí yín lọ́kàn, kò ní anything sí yín lọ́kàn. Ẹ distract wa títí títí, ẹ bà nǹkan tó pọ̀ jẹ́, ẹ bà nǹkan tó pọ̀ jẹ́, torí a lot of things ló wà on ground láti ṣe fún ìrìnàjò Yorùbá nation. Ẹlòmíì wọ́n á rí àwọn àbáyé bí ẹni tí ò ní nǹkan ṣe mọ́, tí iṣẹ́ dẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó tún wọ́n ń rí yìí ó ti pọ̀ jù. Àwọn nǹkan tó tún wọ́n rí yìí ó ti pọ̀ jù, tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ah, Ibà, kò yẹ kó jẹ́rú yín. Ìbà Gani Adams, kò yẹ kó jẹ́rú yín. Mọ́ bá jẹ́ kí n fi nọ́mbà mi síbẹ̀. Kò yẹ kó jẹ́rú Ìbà Gani Adams o. Fún ẹni tó bá fẹ́ pè, máa lo Ìmọ́lẹ̀ Yorùbá fi pin nọ́mbà mi síbẹ̀ ẹ̀sìn. No, kò ní wà pin, ẹ jẹ́ kó táìpẹ̀ síbẹ̀. Táìpẹ̀. Àgbàlagbà làwọn dẹ̀ ń pè ní ilẹ̀ Yorùbá. Ẹ wá ń ṣe ohun tó ń dojú ti ọmọ Yorùbá káàkiri. Kí ni Ìgbòho ṣe fún yín? Bọ̀ mo bọ̀ jàre. Tó bá fẹ́ pè, ẹ lè pè. Ah, Ìbà Gani Adams, ah, ó dùn mí fún yín jọjọ. Kò yẹ kó, ah, no, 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 no. Gbogbo tí ẹ ṣe yẹn, ah, God, oh God. Ẹ̀yà gbóhun tó lóye náà sọ lọ́dún náà lọ́hùn. Á play rẹ, ẹ̀yà gbóhun tó lóye náà sọ ní ọdún náà lọ́hùn. Kẹ́ bá lè mọ̀ wípé bínú ò bá gbọ́ yìnkì, àbí bí etí ò bá gbọ́ yìnkì, ẹnu mi àgò. Bí etí ò bá gbọ́ yìnkì, inú ò ní, inú ò ní mọ́ bọ́. Ẹ jẹ́ n play ohun tó lóye sọ gbà yẹn. Ìgbòho sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn, but ọ̀pọ̀lọpọ̀ arí kò yé pé, ah, kí ló mú Ìgbòho sọ? Ṣe wọ́n pé audio tí a play lé nìyí kì í ṣe audio tó jáde, ó ṣẹ̀ṣẹ̀ jáde sí i. Irú ojú ò lẹ́fẹ́ kí ọmọ Yorùbá fi máa wo Ìbà Gani Adams? Ìbà, ẹ wá tara yín ní ìtakùn nítorí kíni? Torí kíni? Bí Ìgbòho bá ṣe ohun tó bá tiẹ̀ kù díẹ̀ káàtó, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, àbúrò mi o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹja gbọ́n tó lóye náà sọ. Ẹja gbọ́n tó lóye sọ. Ẹ mọ̀ Ìgbòho. Ẹja gbọ́n tí Ìgbòho sọ. Ọ̀ya, olúwa mi sọ.
Àwọn ń ṣe torí owó ni. Gbogbo ẹni mo fi sọ. Gbogbo wọn ti gbowó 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 náà. Àwọn ò lè bọ́ta kan sọ pé tí n bá gbowó lọ́wọ́ ẹnìkan rí báyìí kó rí fún mi. Èmi lè ṣe pé mo ń ṣe ń gbogbo gbà. Àwa lẹ́fídẹ́ǹsì ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ tó fi ń gbowó kiri. Èmi ò ní dáwọ́ ẹnì kankan. So ọbẹ̀ tà kẹ́lẹ̀ kan sùn kan ronú ara kan mọ̀ ọ̀rọ̀ kan fẹ́ sọ jáde. Ọ̀rọ̀ tó máa sọ jáde sórí íńtánẹ́ẹ̀tì kan mọ̀. Ẹ̀ńtátẹ́nà ni mí, èmi lọ́lọ́run fún. Bí mo ṣe ẹ̀ńtátẹ́nà arúgbó tí mo ẹ̀ńtátẹ́nà àgbà yẹn. Entertain mi yẹn, òun ni màá fi gba Yorùbá kó lọ́wọ́ Nàìjíríà.
Gbogbo ẹni tí bá ń bínú kọ́kẹ́ lọ nusu, no going back ni àwa lọ́lọ́run fún. Bá a ṣe ń ṣe tó yà lè jà tó jẹ́ pé àgbá òfìfo ni wáyé tá à ń pariwo yìí. Ariwo àgbá òfìfo wa yẹn sẹ́, òun làwọn fi gbé Yorùbá délẹ̀ lérí báyìí.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.
Àwa lè sọ̀rọ̀ bá a ṣe ń sọ tá à ń pariwo àgbá òfìfo yẹn, káwọn náà bọ̀ tàrú ẹ̀, káwọn náà try ẹ̀, torí pé tí wọ́n bá try ẹ̀, owó tí wọ́n àwọn ará bí olóṣèlú ti gbé fún wọn tẹ́lẹ̀, wọ́n béèrè lọ wọn. Ariwo àgbá òfìfo tá à ń pa káàkiri, táwọn bá ṣerú ẹ̀, ìjọba ó béèrè owó tó ti fún wọn tí wọ́n ti gbà káàkiri lọ́wọ́ wọn.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.
Wọn ò tó bẹ́ẹ̀ kan sọ. Àwa lẹ́nu àti sọ, wọ́n ti jẹ́ dòdò, wọn gbọ́dọ̀ sọ. Gbogbo ariwo tó ń pa yẹn, wọ́n kú lásán, ẹgbẹ́ náà fi ń sọ. Gbogbo bá a ṣe ń ṣe láti kiri gbogbo ilẹ̀ Yorùbá kiri yẹn, báwọn ẹ̀kan rẹ̀ wò. Ariwo àgbà òfìfo, Ọlọ́run tó ní wá, tó ní mi, tó lẹ̀mí mi lọ́dọ̀, ọmọ pé ariwo mi yẹn, àgbà òfìfo yẹn, ọmọ àgbẹ̀ Yorùbá délẹ̀ lérí. Ebi tẹ́lẹ̀, ebi ní sọ́sọ́ ní gbogbo wọn náà fẹ́. Àwọn aṣọ pàfẹ́ Yorùbá nìsan. Torí pé Yorùbá nìsan lọ́lọ́ fẹ́. Àwọn ọ̀dẹ̀ ní kọ́ àwọn máa ṣe wà yìí. Àwọn ò ní ra màálù síbi kankan láti fi bọ ẹnì kankan. Àwa máa bọ Ọlọ́run tó ní wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ọlọ́run tó ní wa mọ̀ wá orí wa. Wọ́n ló sì rẹ́ wa jáde tó padà lẹ́yìn wa. Ó sì ti gbọ́. Ọlọ́run tó ní wa yẹn, ó ti gbọ́ ohun tá a wí. Àwọn onídàá ti bọ ẹnì kankan. Torí pé iṣẹ́ tá à ń ṣe yìí, mùsùlùmí lọ́pọ̀ rẹpẹtẹ yìí. Àwọn Kristian pọ̀ rẹpẹtẹ. Táà ní kí mùsùlùmí máa lọ ṣe ètùtù ni? Táà ní kí wòlíì máa lọ pẹbọ ni? Á jọ pé Ọlọ́run papọ̀ ni. Torí pé Ọlọ́run ló lẹ́bọ lóní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run táwa ń pè yẹn sẹ́, òun ni ó ti àwa lẹ́yìn délẹ̀ lérí tá a.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.
Tí ń ronú kú sí wa, tí ń ronú pé káyọ̀ kí wọ́n mú wa, kíjọba mú wa lórun tá à ń ṣe yìí, àwọn ni ayé ò mú. Ìjọba ní kíjọba mú wa, níjọba ó mú. Ìjọba ò ní mú.
Ọmọ Adéyẹmọ ló sọ̀rọ̀ yẹn o. Akọni ilẹ̀ Oòduà. Owó bàbá Dámilọ́lá, bàbá Yọ̀mídé, bàbá Michael, bàbá Samson, bàbá Ṣàbí.
Àsọ́lá. Mo tó bàbá nílé o.
Ìwọ lọmọ òkúta mẹ́ta Ìgbòho, ọ̀kan sí ọ̀kan tẹ̀. Ọmọ ìyókù lọmọ ẹ fi ránṣọ kiri o. Ọmọ aládé ládé ládé Aláàfin òládé, adé aládìkún la gbà fáláàfin.
Àdìsá dé. Mo tó bàbá ló.
Ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ atapẹ́tẹ́ wọnú omi.
Àdìsá o. Àdìsá.